Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
MC Angelic, DJ Cheese, and of course, what's your name? Be Best, yes. Be Best, please, it's time for you to play. We'll be listening to good music by Be Best, and he's going to continue to sing. Wow. Wow. Ladies and gentlemen, Hilda Basis. Okay. Òun kọ́. Hilda Basis kọ́ Hilda guitarist. Ẹgbẹ́ kìíní ìwà ọlọ́ọ̀ṣà. And in case you don't know, ladies and gentlemen, Tiwa Savage is not coming. Agbẹ́yà tiwa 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 náà ni. Wàhálà wàhálà wàhálà. Àdéhùn. Ṣáwùsà ni. I went sing my song and I know went for trouble. Sing one, sing one, sing one, sing one, sing one, sing one, sing one. If you find out who find trouble, I go make sure I give you double. Sing one, sing one, sing one, sing one, sing one, sing one, sing one.
Ọlọ́run méjì kan ní.
Ah, ìyá ti jà ògbókèlè lẹ́kọ̀ọ́. Ọlọ́run ṣàánú wa ni. Òun nìkan láṣọ dábò kankan fi sẹ́ògì. Alesh, it is time for you to dance. Can someone help us bring the celebrant to the dance floor? Oh yeah, where you best? You should do it.
Olùkúbà. Olùkúbà. Alẹ́ olóde Alesh, ẹ wá wà lágbàdo tó ń gbórí. Alesh Ọlárẹ̀wájú.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.